Olùṣínà ooo, àròyé o, ó nílé bàbá mi, ẹ̀jẹ̀ ń lọ kí olórí ilé tí ń ṣayẹyẹ ọdún ní ọmọdé rẹ̀ sà. Ọmọ fènìsẹ́pọ̀ mú fènìsẹ́pọ̀ níbi rẹ̀ sà nínú wọlé òbúkọ ní yàmàdẹ́lá. Ọládàyọ̀ ooo, òní lọ́jọ́ bí rẹ̀ pé mọ́ dúpẹ́ fún Olódùmarè, ọba tó dọ̀ sí, tó pa ọmọ, tó ṣe ọ́ lóore. Ọ̀pọ̀ èèyàn lẹ́jọ́ sọdún tó kọjá tí wọ́n ti dẹni àgbégbìn, wọ́n máa ń gbọ́ ò sá máa dúpẹ́ lọ́wọ́ adániwáyé, ọba tó nílẹ̀, tó lọ́run, tó lóhun gbogbo, ọba tó ní sísùn tó ní jíjí o. Ìbà lónìí Olódùmarè, ọba oníbú ọ̀rẹ́ lórí ayé ọmọ ọlọ́jọ́ bí ó.
A dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ọládàyọ̀ o, ọmọ bàmí Isaac tí ń jẹ́ Àjàó sálẹ̀ ní kí lọ́wọ́. Àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ sí. Ìbànújẹ́ yóò ní kàn láyé. Ó ti sọdún èyí o, ó ṣe tẹ̀mí o, tówó tọmọ ta ikú bọ̀rọ̀ bọ̀rọ̀ tí ń parí àwọn wà á. Oyin mọ tiẹ̀ nínú afárá, òjò lámọ tiẹ̀ nínú akọ̀. Ó ti sọdún èyí, ó ṣe tẹ̀mí o, tówó tọmọ ta ikú bọ̀rọ̀ bọ̀rọ̀ tí ń parí àwọn wà. Kíre ó rélédè ọ́, kíbi ó mọ̀ yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. Tíbi bá ń lọ níwájú o ní bá, tí bá ń bọ̀ lẹ́yìn o kò ní pàdé rẹ. Wá máa gbọ́rọ̀ ẹnu mi, ìbànújẹ́ yóò ní kàn ọ́ láyé máa sàmì sàṣẹ olóríire tí gbogbo aráyé ń pariwo. Àníwọ̀ tó sọdún èyí ń ló ṣe tẹ̀mí. Ọdọọdún ní sákóruwé, ọdọọdún ní mọ̀rìwò sọ̀sọ́ o. Èmi mọ̀ dájú pé ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, bójúmọ́ bá ti máa kó mọ́ ríre ni. Olùṣínà o, ẹ̀gbọ́n àròyé sani ń kí lọ́wọ́ mọ́ dágbọ̀jọ̀gbọ̀jọ̀ Ògbómọ̀ṣọ́ ajílété nílé bàbá rẹ̀. Àyàkókò nà kí ajímútàbà lóògùn ògbó mi kò gbó, ògbó mi kò gbó, ọmọ àfògbójà ní jagunjọ bí ọmọ alákàtàkù ẹrẹ ògbórí ẹlẹ́mọ̀sọ́wọ́ ogun, ọmọ ajílété níwájú ẹ̀kẹ́ lógun. Àyàkókò nàkí ni ọ́ ajímútàbà lóògùn, ìlú tá a tẹ̀ sáàrin ọ̀dàn pọ́nbélé lógún lọ́rọ̀ ọmọdé apàyín nàmọ̀nàmọ́.
Kò sí
ní kó bẹ́ẹ̀ ló nírun, ìbànújẹ́ yóò ní kàn ọ́ láyé mọ́ sàmì sàṣẹ olórí ire tí gbogbo aráyé ń pariwo. Amọ́lẹ́wà bí òyìnbó Ẹ́sítérì ìsá ló kọ́ mọ̀mọ́ rẹ̀ máa ń gbé kó sẹ́. Ìbànújẹ́ yóò ní kàn ọ́ láyé mọ́ sàmì sàṣẹ. Bámi rẹ̀ Isaac Àjàó ń kọ́ òun pẹ̀lú Ẹ́sítérì olólùfẹ́ rẹ̀. Dákun bá ń ṣètọ́jú àwọn ẹni bí ẹni. Ìbànújẹ́ yóò ní kàn ọ́ mọ́ sàmì sàṣẹ olórí ire tí gbogbo aráyé ń pariwo. Òní lónìí ń jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹni.
Òní gangan ni àròyé.
Àwa máa ń gbọ́rọ̀ ẹnu mi. Ọdọọdún ní sákóruwé, ọdọọdún ní mọ̀rìwò sọ̀sọ́ o. Èmi mọ̀ dájú pé ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ, bójúmọ́ bá ti mọ́ àní ò mọ́ ríre ni. Kíre ó relédè ọ̀ kíbi ó mọ̀ yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. Ìbànújẹ́ yóò wá ní kàn ọ́ láyé mọ́ sàmísàṣẹ. Ọ̀gbàdà ò ní gbárí ọwọ́ rẹ dànù mọ́ sàmísàṣẹ. Wọ́n mọ̀ gbọ́ bó bá kúrú wà á dìde. Òní ló ní jẹ́ o, àní ò mọ̀ dáńsí àlọ́. Ká máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba máa ń gbọ́ o. Létí rẹ̀ bá wá ń já ní o mọ̀ sí pèlè mi. Àròyé àbúrò rẹ̀ ló kí ọ̀pọ̀ ọjọ́ bí o. Ó ní kó o pẹ́ láyé, kó o rówó lò gbà láyé rẹ̀, káyé rẹ̀ dára, kó sunwọ̀n, kó dùn wò ó. Wàá mọ̀ gbọ́rọ̀ ẹnu mi. Ó ní ó la àgbáyé já, wọn sì sìn ọ bí àwọn ọba ni. Ó máa fi àìkú dẹ́gbẹ̀ẹ́ ra ni. Àwa máa gbọ́rọ̀ ẹnu mi. I'm okay, I wish you long life and prosperity.
Èmi náà kí yín o.
Happy birthday to you, sir.
Happy birthday.